Opportunity has given us to be back in His house. What a blessing it is that we were here for the mid Sunday morning service.
Ó jẹ́ ìbùkún pé a wà níbí fún ìsìn òwúrọ̀ ọjọ́ ìsinmi.
And a blessing it is to be back on Wednesday.
Ó sì tún jẹ́ ìbùkún bákan náà láti padà ní Ọjọ́bọ̀.
We thank the Lord for giving us a wonderful time.
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún wa ní àkókò tí ó dára.
Though we didn't have the evening service on Sunday,
Bó tilẹ̀ jẹ́ pé a ṣe ìsìn àṣálẹ́ ní ọjọ́ ìsinmi tó kọjá,
but we thank the Lord that there was no trouble in the town
ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí ìyọ wàhálà kankan nínú ìlú,
and that everything went smoothly to the glory of His name.
Ohun gbogbo sì lọ nírọ̀wọ́rọsẹ̀ sí ògo orúkọ rẹ̀.
Let's start praying that the Lord will bless
Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé kí Olúwa kí ó bùkún
this country through the newly elected government.
Kí Olúwa kí ó bùkún fún orílẹ̀-èdè yìí nípasẹ̀ ìjọba tuntun tí a ṣẹ̀yàn.
Before there is someone that leads the country,
Kí ó tó di pé ẹnì kó darí orílẹ̀-èdè,
we can argue, we can disagree, we can say, "No, I don't want him there." But immediately God placed anybody there, it's the job of everyone to pray for the success of that government.
A lè máa jiyàn, ká máa ṣàríyànjiyàn pé a fẹ́, ṣùgbọ́n lọ́gán tí Ọlọ́run bá ti fi ẹnìkan síbẹ̀, iṣẹ́ gbogbo wa ni láti gbàdúrà láti gbárùkù ti ẹni náà.
Pray that the Lord will help the president elect
A gbàdúrà pé Ọlọ́run yóò ran ààrẹ tí a yàn lọ́wọ́
to do the right thing for this country.
láti ṣe ohun tí ó tọ́ fún orílẹ̀-èdè yìí.
Pray that it will not be a religious bigot
A gbàdúrà pé kò ní jẹ́ ẹni tí ó kàn jẹ́ ẹlẹ́sìnmẹ̀sìn
Ẹlẹ́sìnmẹ̀sìn. that will be able to give freedom of speech and freedom of religion.
tí ó lè fún wa ní òmìnira ìsọ̀rọ̀ àti òmìnira ẹ̀sìn.
And all these senators, governors, that this time God will let this country be a better place.
Àti gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ àti àwọn gómìnà pé Ọlọ́run ó lo àkókò yìí láti jẹ́ kó léèdè jẹ́ àkókò tó dára.
Let's turn our Bible this evening to Matthew chapter 6.
Ẹ jẹ́ á ṣí Bíbélì wa láṣálẹ̀ sínú ìwé Matthew orí kẹfà.
We read from verse 9 through 13.
A kà láti ẹsẹ̀ ìkẹsàn-án títí dé ìkẹtàlá.
You are welcome tonight once again.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí láṣálẹ̀ yìí.
And I can see Mr. Ajayi, you are very much welcome back.
Mr. Ajayi, ẹ káàbọ̀ padà.
God bless you.
Olúwa yóò bùkún fún yín.
Matthew chapter 6, 13, 13, 9 through 13.
Ìwé Ìwé Matthew orí kẹfà láti ẹsẹ̀ ìkẹsàn-án títí dé ìkẹtàlá.
If you have found your place, would you please rise up
Bá ti rí àyè tiẹ̀, ò ṣe dìde dúró bí a ṣe ń ka ọ̀rọ̀ Ọlọ́run.
as we read the word of God? The Bible says, "After this manner, therefore pray ye, Our Father in heaven, hallowed be thy name, thy kingdom come, thy will be done in earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our debts as we forgive our debtors. And lead us not into temptation, but deliver us from evil. For thine is the kingdom, and the power, and the glory forever. Amen."
Amen.
Father Lord, we thank you tonight for the opportunity you've given us to be back in your house. And how much we pray, Lord Jesus, that you speak to our hearts, that you bless us with this truth of your word.
Amen.
Thank you for what you are going to do.
Thank you, Lord.
When it's time for us to pray and call upon your name, may you please hear and answer our prayers.
Amen.
Thank you for what you have done. For in Jesus' mighty name we pray.
Thank you, Lord. Amen.
Let's be seated.
Ẹ jẹ́ kí a jókòó.
There was about a week ago or 2 weeks ago,
Ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn,
there was a Facebook post that was shared by a Facebook friend.
Ohun kan wà tí a kọ sí orí ẹ̀rọ Facebook nípasẹ̀ ọ̀rẹ́ kan lórí Facebook.
That person that wrote it or that made the video was not my friend or is not my friend, but was a friend to my friend, or either ways, I don't know. But I just know that that friend, Facebook friend, shared that video.
Ẹni tó fi amóhùnmáwòrán àwòrán yìí hàn kìí ṣe ọ̀rẹ́ mi lórí Facebook, ṣùgbọ́n mo mọ̀ pé nípasẹ̀ ọ̀rẹ́ kan ni a ṣe pín in.
And the video was about prayer.
Àwòrán yìí ó sì dúró lórí àdúrà.
A young lady came on board, made a video. I would have loved to bring the video, but to me, she was not appropriately dressed.
Arábìnrin kan tó ọmọbìnrin kékeré kan náà sì wá láti fi àwòrán náà hàn, ṣùgbọ́n ìlé mú wá nítorí pé Kò múra dáadáa.
But what she was saying in that video
Ṣùgbọ́n ohun tó ń sọ nínú àwòrán yìí
was this: she started with, "There's no Jesus that is coming to save anyone." Not about salvation, but that to rescue you, to help you, to answer.
Ó bẹ̀rẹ̀-
Forget about it. No Jesus is coming to answer any prayer.
Ó bẹ̀rẹ̀ nípa pé kò sí Jésù kankan tó ń bọ̀ níbi kankan láti dáhùn àdúrà ẹnikẹ́ni.
She said she found out that she observes a lot, she studies a lot, she tries to get things out of what happens around her, and she has found out that many go to church to have their prayers answered.
Ó lọ ọ̀jọ̀gbọ́n ni òun, òun ti kọ́, òun ti mọ̀ pé wá ìmọ̀ràn lóríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n òun kíyèsí pé àwọn ènìyàn lọ sílé ìjọsìn láti rí ìdáhùn sádùúrà wọn.
That when she was making her research, she found out that less rich people go to church.
Ṣùgbọ́n nígbà tí ó ń ṣe ìwádìí ìjìnlẹ̀ rẹ̀, ó kíyèsí pé àwọn ọlọ́rọ̀ níwọ̀n péréte ló ń lọ ṣọ́ọ̀ṣì.
She found out that among many rich people don't go, and why we have more poor people go to church, or they go to church more.
Òun kíyèsí pé àwọn tó lọ́rọ̀ wọn è lọ ṣọ́ọ̀ṣì, àwọn tálákà ni wọ́n lọ ṣọ́ọ̀ṣì púpọ̀.
So it seems as if the rich people are making their money by their own power,
Ó jẹ́ kó dàbí ẹni pé àwọn tó lọ́rọ̀ yìí wọ́n rí ọrọ̀ wọn nípa agbára wọn,
while the poor are going to church in order to make money.
nígbà tí àwọn tálákà sì ń lọ ilé ìjọsìn láti rí owó.
So she concluded that prayer is not the key,
Ó sì ṣèpinnu pé nítorí náà àdúrà òun kọ́ ni kọ́kọ́rọ́,
but action is the key.
ṣùgbọ́n ìgbésẹ̀ òun ni kọ́kọ́rọ́.
That when you pray is never the key,
Pé tó o bá gbàdúrà òun kọ́ ni ọ̀nà kọ́kọ́rọ́,
it's when you act that it is the key.
ṣùgbọ́n tó o bá béèrè òun ni kọ́kọ́rọ́.
So you don't come around and say, "God will answer my prayer." And she's not saying it from the biblical point of view.
Pé kò gbogbo nǹkan wọ̀nyí kò sọ ọ́ ní ìbámu pẹ̀lú Bíbélì o.
I strongly believe that when you pray, you take action.
Bó tilẹ̀ jẹ́ pé èmi gbàgbọ́ pé tí a bá gbàdúrà, à ń gbégbèsè ni.
I've made a video about not just praying about everything, but you take action.
Mo ti ṣe fọ́nrán nípa pé kìí kàn sí pé ká máa gbàdúrà nípa ohun gbogbo, ṣùgbọ́n kí á gbégbèsè náà.
But she is saying categorically that there's no answer to prayer.
Ṣùgbọ́n òun sọ lọ́gọ́gbọ̀ pé kò sí ìdáhùn sí àdúrà.
That it's all by your action, all by your works, and that's why the rich are getting richer.
Nípa ìgbésẹ̀ rẹ. Nípa iṣẹ́ rẹ ni pé ìdí ni táwọn olówó tó ṣe ń lówó sí.
Because it seems as if they put their best into what they do instead of praying.
Pé ó dàbí ẹni pé wọ́n ń sapá wọn lórí ohun tí wọ́n ń ṣe kànràn tí wọ́n fi máa gbàdúrà.
As much like I said, as I believe that you have to act,
Ṣùgbọ́n bí mo ṣe sọ, èmi gbàgbọ́ pé ẹ ní láti béèrè lóòótọ́.
I still believe that the Bible says men ought to always pray, always pray and not faint.
Mo sì tún gbàgbọ́ náà pé Bíbélì sọ pé kí ènìyàn kí ó máa gbàdúrà ní ìgbà gbogbo kí wọ́n sì má ṣàárẹ̀.
That's Luke chapter 18 verse 1. God says we have to pray.
Ọlọ́run nípa ní láti gbàdúrà.
So you know what the problem is with such a young lady?
O mọ tí ìṣòro náà jẹ́ pẹ̀lú irú arábìnrin kékeré yìí?
It's because she's probably not a believer.
Ìyí ní pé torí pé ó ṣeé ṣe kó má jẹ́ onígbàgbọ́.
Listen, if you go to church in order to get something from God,
Tó o bá lọ sílé ìjọsìn láti gba ohun kan lọ́wọ́ Ọlọ́run,
when you don't get it, you say God doesn't work. God is not working.
tí o bá ti rí i, ó sọ pé Ọlọ́run ò ṣiṣẹ́.
Because why you go to church is like you are going to church like I want to use the word and it's a vocabulary and it escaped my mind. It's like a bargain,
Pé tí o bá ń lọ sí ṣọ́ọ̀ṣì, ó dàbí ìdúnàdúrà.
or it is like much like a deal.
Bíi pé ẹjọ́ ń ṣe okòòwò.
That God, if I come to church, maybe if I go to church and go to church and bribing God enough, He's going to release that for me.
Pé bóyá tí n bá lọ sílé ìjọsìn nígbà gbogbo pé mò ń bù mò ń tọ́ Ọlọ́run kí Ọlọ́run ó fún mi léyìí.
And when you go and it's like He's not releasing it for you, you say, maybe that's not really the way.
Tó o sì ń lọ tó dàbí ẹni pé Ọlọ́run ò ṣe fún ọ, ó wá wò pé bóyá ọ̀nà kọ́ yìí.
The reason why we come to church together to pray is not only to get things from God,
Ìdí tá a ṣe ń wá sílé ìjọsìn láti gbàdúrà kìí ṣe láti kàn rí ohun gbà lọ́wọ́ Ọlọ́run nìkan.
it's to strengthen our faith more in God.
Òun náà ni láti tún mú ìgbàgbọ́ wa lọ́rìn sí nínú Ọlọ́run.
That's why Bible says men ought to always pray and not what? Faint.
Ìdí pé lè ṣe sọ pé ènìyàn ní láti máa gbàdúrà ní ìgbà gbogbo láìsàárẹ̀.
Many today don't value prayers.
Ọ̀pọ̀lọpọ̀ lónìí wọn ò mọ rírì àdúrà.
And many don't know why it is necessary to pray.
Ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ ìdí tó ṣe ṣe pàtàkì láti gbàdúrà.
Someone said, "Pray as if you will never work.
Ẹnìkan sọ pé gbàdúrà bí ẹni pé ò ní ṣiṣẹ́ rárá.
And work as if you will never Pray.
Kó o sì ṣiṣẹ́ bí ẹni pé ò ní gbàdúrà rárá.
Both go together.
Ṣe méjèèjì papọ̀.
I put my effort into what I do,
Mo ń sa ipá mi nínú ohun tí mo ṣe.
believing that God can make it possible, make things work out to the glory of His name, that I get to do or get blessings from it.
Gbàgbọ́ pé Ọlọ́run lè mú kí ohun gbogbo kó ṣe déédéé sí ògo orúkọ rẹ̀.
And I also spend time praying as if I can do nothing. Of course, I can do nothing without Him.
Mo sì tún lu àkókò láti gbàdúrà náà bí ẹni pé n ò lè ṣe ohunkóhun nítòótọ́ Ṣé ohun tí mò ń sọ láṣálẹ̀ yìí yé wa?
Are you getting what I'm saying this evening? I don't know why the echo this evening. What's going on?
Ó dàbí ẹni pé ohùn ń jára wọn.
Or is it because we are not that much? The echo seems to be. Did you put off the filter or whatever? Or put, not everything is okay. No problem if you are hearing me clearly.
Ṣé bá ń gbọ́ mi dáadáa?
Prayer for a Christian is a necessity
Àdúrà fún Kìrìsìtẹ́nì dandan ni.
and it's not negotiable.
Kìí sì ṣe ohun tá à ń dúnàdúrà lé lórí.
Like I said, I don't pray because of what I need from God.
Mo ti sọ, èmi ò gbàdúrà torí ohun tí mo nílò lọ́wọ́ Ọlọ́run.
I'm praying because I'm commanded to pray.
Mo ń gbàdúrà torí pé a pa mí láṣẹ láti gbàdúrà.
I don't know if you are getting the difference.
Mi ò mọ̀ bóyá ìyàtọ̀ rẹ̀ ń yé wa.
If I get it, what should I still do?
Tí n bá rí i, Kí ni kí n tún ṣe?
Are you here with me? What should I still do?
Kí ni kí n tún ṣe?
If I don't get it, what should I still do?
Tí n bá sì tún rí náà, kí ni kí n tún ṣe?
So when I get it, I still what?
Tí n bá rí i, mo tún gbàdúrà ni.
When I don't get it, I still what?
Tí n bá rí náà, mo tún gbàdúrà.
For Christians, the Bible says, pray without ceasing.
Fún Kìrìsìtẹ́nì, Bíbélì sọ pé ẹ gbàdúrà láìsinmi.
So prayer is not, prayer is about getting it. That means anytime I get what I want, I go out of the house and say, forget about it. Olúwa, bye bye. Ó tún dìgbà n bá nílò nǹkan mi.
Tí àdúrà bá jẹ́ pé nípa pé ohun tí mo rí ni lọ́gán tí n bá ti rí tí mo fẹ́ gbà lọ́gán tí n bá ti rí èyí juwọ́ sílé ìjọsìn ní Ọlọ́run ìyókù tún dìgbà bá nílò mi.
Tí mo fẹ́ gbà. So when I need is when I say, come to the house of God or spend time to pray on a daily basis.
Pé tí mo sọ ní pé ẹ wá sílé Ọlọ́run kẹ́ ẹ sì ní àkókò láti gbàdúrà ní gbogbo ìgbà.
And you know, sometimes even the so-called rich that she mentioned go to the house of God to seek God, to ask God for help, is when many of them are already helped that they say, Olúwa, ibi tẹ́ bá mi dé náà tó.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó yìí náà tó ń sọ nípa wọn, ìgbà tí wọ́n bá wá sílé Ọlọ́run láti wá ojú Ọlọ́run òun náà ni pé láti lè sọ pé Ọlọ́run, ohun tẹ́ ẹ ṣe fún mi náà ti tó.
You will get tired of prayer if you are getting to do it basically because of, I want to bribe God. I want to just get that. I just want to have that. You will get tired one day.
Àdúrà ó sú ọ tó bá pọ̀ ohun tó ń ṣe ni pé mo sáfẹ́ tọ Ọlọ́run wá ní ọ̀nà ẹ̀tàn pé mo fẹ́ rí yìí, mo fẹ́ gbà á, yóò sú ọjọ́ kan.
But you will keep praying if you are doing it because of what He says.
Ṣùgbọ́n ó tún máa gbàdúrà sí i tó o bá ń ṣe é nítorí ohun tó sọ.
I want to speak on this subject this evening.
Torí náà mo fẹ́ sọ̀rọ̀ lórí àkórí láṣálẹ̀.
Why pray?
Kí nìdí tá a ṣe ń gbàdúrà?
Why pray?
Kí nìdí tá a ṣe ń gbàdúrà?
Is there any reason to pray?
Ṣé ìdí kan wà láti gbàdúrà?
Do you have any cause to pray?
Ṣá ní ìdí kankan láti gbàdúrà?
Like the lady mentioned in the video, is prayer just a waste of time?
Gẹ́gẹ́ bí arábìnrin ṣe sọ lórí fọ́nrán yìí. Ṣé àdúrà kàn jẹ́ ìfàkókò ṣòfò lásán ni?
Can I achieve my goals without prayer?
Ṣé mo lè rí ohun tí mò ń wá láìsí àdúrà?
You know you can.
Ṣé o mọ̀ pé o lè ṣe?
You know you can achieve things without God.
Ṣé o mọ̀ pé o lè ṣe àwọn o lè rí àwọn nǹkan kan láìsí Ọlọ́run?
Are you getting me?
Ṣé ó ń yé ọ?
That's why we talk about rituals.
Ìdí ni tá a ṣe ń sọ nípa àwọn ológun owó.
If you don't serve the real God,
Tí o bá sin Ọlọ́run tòótọ́, ó sin Ọlọ́run kéékèèké.
you will serve the lesser God. Are you getting what I'm saying this evening?
Ṣé tí mo sọ ṣó yé wa láṣálẹ̀?
You can try to achieve things without God,
O lè gbìyànjú láti rí ohun kan, láti rí ohun gbà láìsí Ọlọ́run.
but it will give you more trouble to get them.
Ṣùgbọ́n yóò fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ ìyọnu láti rí wọn.
But for Christians, God is saying, without me, you can do what?
Ṣùgbọ́n fún Kìrìsìtẹ́nì, Ọlọ́run sọ pé láìsí mi ẹ lè ṣe ohunkóhun.
So the difference between that lady and the Christian and somebody like you and I is what we believe about the Bible.
Ìyàtọ̀ tó wà láàárín obìnrin yìí, ọmọbìnrin yìí àti àwa, òun ni ohun tá a gbàgbọ́ nípa Bíbélì.
What I'm saying is this: who you are in Christ.
Ohun tí mo sọ rèé. Ẹni tó jẹ́ nínú Kristi.
Why pray?
Kí nìdí tá a fi gbàdúrà?
In the passage that we read not quite long, the Bible tells us how to pray and what prayer is.
Níbi agbọ̀n ọ̀rọ̀ Ọlọ́run tá a kà láìpẹ́. Bíbélì sọ fún wa bá a ṣe lè gbàdúrà àti ohun tí àdúrà jẹ́.
In that Matthew chapter 5, chapter 6, verse 9,
Nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 9.
In that verse 9, the Bible says, "After this manner, therefore pray ye, Our Father, which art in heaven, hallowed be thy name. Thy kingdom Come. Don't worry.
Nítorí báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà: Bàbá wa tí bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé.
You know what prayer is and why we pray.
O mọ tí àdúrà jẹ́ Àti ìdí tá a ṣe ń gbàdúrà.
We pray to recognize God as who He is.
À ń gbàdúrà láti rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó jẹ́.
Prayer is recognizing God as who He is.
Àdúrà ò ní pé mímọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó jẹ́.
When we pray, we are recognizing God as who He is.
Tí o bá ń gbàdúrà, ó mọ Ọlọ́run bí ẹni tó jẹ́ ni.
We are acknowledging His presence and who He is to us.
À ń gba ìwà láàyè rẹ̀ láàyè, à ń gba ìwà láàyè rẹ̀ àtẹni tí ṣe sí wa.
Who is He to us?
Ta ló jẹ́ sí wa?
The Bible calls Him our Father.
Bíbélì pè é ní bàbá wa.
He is our Father in heaven.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run ni.
Where he is recognizing God as who He is.
Àdúrà jẹ́ mímọ̀ Ọlọ́run bí ẹni tí í ṣe.
And I said, "Who is God?
Mo sì sọ pé ta ni Ọlọ́run?
Who is He to you?"
Ta ni Ọlọ́run sí ìwọ? Amen.
Our what?
Bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Our Father.
Bàbá wa.
Maybe that young lady doesn't have a father in heaven like I do.
Bóyá arábìnrin bóyá kò ní bàbá lọ́run bẹ́ẹ̀ mi ṣe ni. Amen.
If she does, she will know that she will don't only communicate with your father, even earthly father, because of what you want to get. You communicate with your earthly father because of the relationship you have.
Tí ó bá jẹ́ pé ó ní bàbá ní ọ̀run ni yóò mọ̀ pé àkàbá bàbá wa ayé sọ̀rọ̀ àti bàbá wa ọ̀run àbá sọ̀rọ̀ nítorí ohun tí a fẹ́ gbà, ṣùgbọ́n nítorí ìbáṣepọ̀.
Prayer is record is just simple as this. Look at this.
Rọrùn báyìí.
Look at this. It's like when my children wake up in the morning,
Ó dàbí nígbà táwọn ọmọ mi bá jí lówùúrọ̀.
each one that comes out of the house come around and greets me.
Àwọn tó bá ti jáde wá láti yàrá wọn wá kí mi.
It's more of a culture
Ó jẹ́ àṣà
from my daddy to me
látọ̀dọ̀ bàbá sí èmi
and me to my children.
àti èmi sí àwọn ọmọ mi.
I know where they raise their children. I pray they will do the same.
Amen.
When they come out, wọ́n gbọ́dọ̀ ṣe ẹ káàárọ̀.
Lọ́gán tí ẹ bá wá, they must prostrate. "Good morning, sir."
We greet with prostration, prostrating.
Á dọ̀bálẹ̀.
And the girl will greet by kneeling.
Àwọn obìnrin wọ́n sì kúnlẹ̀.
And then we gather to pray.
A sì wá kóra wa jọpọ̀ láti gbàdúrà.
But just imagine,
Ṣùgbọ́n ẹ kíyèsí.
there was even a day that one came out of the room
Ọjọ́ kan wà tẹ́nìkan jáde láti inú ilé.
and sat down for prayer while I was waiting.
Ó kàn jókòó láti gbàdúrà nígbà táwọn ń dúró.
And I looked at him and I said, "Wow,
Mo sì kíyèsí, mo sì wò ó ní á.
you didn't greet me this morning." "Ha!
O ò kí mi láàárọ̀ yìí.
I thought I've talked to
Daddy, mo rò pé mo ti kí yín ni.
"Good morning, sir."
Ó sì dọ̀bálẹ̀, káàárọ̀, Daddy.
But imagine if any one of them comes out
Ṣùgbọ́n kíyèsí kẹ́nìkan lára wọn kó kàn tiẹ̀ jáde wá
and sit down, finish praying,
kó sì jókòó, ká gbàdúrà tán,
go to the kitchen, cook, take the food,
kó lọ sí kí ilé ìdáná kó dáná, kó sì gbé oúnjẹ rẹ̀, kó sì múra, kó sì jáde lọ.
dress up, go out. I'm not saying asking me anything. He doesn't, he chooses not to even ask me for money, for anything.
Kì í sọ pé kò béèrè ohunkóhun o. Ó yàn láti má béèrè owó lọ́wọ́ mi tàbí kankan.
He or she just decide and say, "Mr. Chobalaje,"
Ó kàn ṣèpinnu náà ni.
ká láwọn bàbá mi,
Assuming is my father.
mo jí láàárọ̀ and I approach him, We pray,
I wake up in the morning. Mo sì tọ̀ wọ́n lọ. A gbàdúrà tán.
a sọ̀rọ̀ awora wa,
We did not say anything. We just look at each other's face.
And I dressed and I went out.
Mo sì múra, mo jáde lọ.
And I came back and looked at him. I said,
Mo sì padà dé, mo tún wojú wọn.
No even ẹ kúlé, drop my bag.
Mo sì pé, "Daddy, ẹ kúlé."
I know as a father, how would you feel, sir?
Mo mọ̀ pé gẹ́gẹ́ bí bàbá, bó lẹ́ ṣe rò.
If the child is not a bastard.
Ó, pé sọmọ yéé sọmọ àlè báyìí.
You will start to boil.
Yóò ara wo máa gbóná.
Young adult, you may not understand.
Ẹ̀yin ọ̀dọ́ lè má yé yín.
Mr. Ojo, am I right?
Mr. Ojo, ṣé bẹ́ẹ̀ ni?
You start to boil.
Pé ọkàn yóò máa gbóná lára yín gan.
That's when we start to use Yoruba words such as Ta ló ń gúnyán fọ́mọ ẹ̀ tó ní tọbẹ̀ ò ṣòro náà.
Ìdí ni tá a bẹ̀rẹ̀ sí ni máa lo àwọn ọ̀rọ̀ Yorùbá. Pé who is behind your action?
Ah, thank you very much. Tẹ́ ẹ sọ̀rọ̀ yán. Mo ti wò báwo lẹ́ ṣe interpret yán tọ́bẹ̀ ò ṣòro. Ta ló ń gúnyán fọ́mọ ẹ̀ tọ́bẹ̀ ò ṣòro?
Who is behind your action? What you are doing?
My father will ask me and say, "O lókè mìí lẹ́yìn ọ̀run ni?"
But my father, his own father will ask him, "Do you have anybody? Do you have anyone else as father?"
You know why we pray?
Ìdí tá a ṣe ń gbàdúrà.
Because we don't have anyone elsewhere than our Heavenly
Pé a ò ní ẹlòmíràn níbi kankan ju bàbá wa tí ń bẹ lọ́run lọ.
A ò lókè míì lẹ́yìn ọ̀run.
We do not have any other person except him.
Our going to our Father is not about, it's just similar like kí Máyọ̀wá àbí Kingsley àbí Tọ́mi wá kó wò pé daddy ẹ̀ fún mi ní nǹkan lánàá, so mi ò ní kí yín lónìí.
Going to our Father in heaven is not like just like one of our children coming to us and say, "Daddy, because you did not give me anything yesterday, I'm not greeting you today."
Mo béèrè owó school lọ́wọ́ yín, ẹ fún mi. So kí n purpose kí lẹ wà fún náà?
What's the purpose of you living?
Mo rò pé n tẹ́ wà fún ní pé kí n kàn máa gba nǹkan lọ́wọ́ yín, so ẹ fún nǹkan mi, ẹ dẹ̀ fẹ́ kí n máa kí yín.
I thought you are only alive for me to receive from you.
Èmi ò, èmi gentle.
I am gentle. He is gentle. Reverend is gentle.
Màá jẹ́ kọ́ ọmọ yẹn kó máa lọ, kó dìde tán, kó ti fẹ́ máa lọ, ẹ̀yìn ni màá ti gbé gbàdú fún.
We allow him going before slap him.
Torí tí n bá gbé fún lójú, yóò mọ̀ pé ó ń bọ̀.
Because if I did that in his face, he will know that that is coming.
None of us want children that will say, I've said this before, I love you because of what I'm getting from you. We don't want such a child.
Kò sẹ́nikẹ́ni nínú wa tí ó sọ pé tí ó lóun fẹ́ràn ọmọ tó pé mo fẹ́ yín torí ohun tí mò ń gbà lọ́wọ́ yín ni.
We want a child that will love us at all times, no matter what we are going through.
A fẹ́ ọmọ tí ó fẹ́ràn wa nígbà gbogbo nínú gbogbo tá a bá máa là kọjá.
And that's why you know how you know a responsible child.
Ìdí bí bá ti ṣe máa mọ ọmọ tó ọmọ dáadáa rèé.
Look for, look for a child that your parent comes to school to check on you and you ẹ má jẹ ah, tani ẹ daddy ẹnìkan máa wá ó ní daddy ẹ ah daddy mi daddy tèmi kọ́ yẹn.
Somebody is here Somebody is here to see you.
Gate man daddy wa ni.
He said it's your father. No, that's not my dad. It's my dad gate man.
Gate man daddy wa nìyẹn.
That he is not my father. It's our gate man.
Oh, driver daddy wa ah.
It's my father's driver.
Ṣé wọ́n gbé SUV ni wọ́n gbé wá àbí àná wọ́n wọ́n láwọn wọ ọ̀kadà wá dáa wọ́n ní kí wọ́n wá deliver oúnjẹ fún mi ni.
Shame. Does he come with car Oh, he came with car. No, he is not my father. He only come to deliver food.
For that child to look at you and say, the reason I wanted a father that can give me honor.
Pé mo kọ́ mọ́ tó lè wò pé mo fẹ́ bàbá tí ó lè bọ́lá fún mi.
Not a father like him, like yours.
Kìí ṣe bàbá bíi tiẹ̀.
Then you looked at that child, you know that child is not a responsible one.
Shame. A sì wo irú ọmọ yìí, á rí i pé irú ọmọ náà ń sọmọ gidi.
So when you are a child to God,
Tí oníwọ náà bá jẹ́ ọmọ sí Ọlọ́run, mo gbàdúrà sọlọ́run.
I pray to God, Not because of what I'm getting, but because of who He is to me.
Kìí ṣe torí ohun tí mò ń gbà, ṣùgbọ́n torí ẹni tó jẹ́ sí mi.
He is my heavenly Father.
Bàbá mi tí ń bẹ lọ́run ni. Amen.
And he start with saying, "Our Father which art in heaven."
Ó sì bẹ̀rẹ̀ nípa pé bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Just like my father on earth will not be happy if I walk by him on a daily basis and don't want to talk to him, or I'm kí ni yóò di?
Keeping malice.
I'm keeping malice, thank you. I'm keeping malice with him because he did not pay my school fee at the right time, or because I asked him for stipends and he didn't go in, and I said, I'm not going to talk to him again. Just like my heavenly Father won't take it, and just like my earthly father won't take it, do you think my heavenly Father should take such?
Bí bàbá mi ti bẹ lọ́run lẹ́nu ayé tí ò ṣe ní gba òdì yíyàn nígbà tí a ò rí nǹkan gbà, bákan náà ni bàbá wa ti ń bẹ lọ́run ni ò ní gbà.
We pray to God because He is our heavenly Father, recognizing Him as who He is.
Gbàdúrà sí Ọlọ́run. A mọ̀ ẹbí ẹni tí ṣe ẹni tani sì ṣe sí wa òun náà ni pé òní bàbá ti bẹ ní ọ̀run.
Who is He to us? He is our Father in heaven. And for you, I don't know what you feel, but I am glad I have a Father in heaven.
Sí ìwọ, èmi ò mọ bí wọ́n ṣe wò ó, ṣùgbọ́n inú tèmi dùn pé mo ní bàbá tí bẹ lọ́run.
He cares so much for me.
Ó náání mi jọjọ.
I am glad that the maker of heaven and earth is my Father.
Inú mi dùn pé olùdáyé àti ọ̀run bàbá mi ní ṣe.
You know one thing?
Amen.
You know one thing?
Wo kan, Ó mọ nǹkan.
If you are an orphan here or a widow, let me show you something.
Tí o bá jẹ́ ọmọ aláìní bàbá tàbí opó níbí.
Look at what the Bible says in Exodus chapter 22, verse 22 to 24.
Ẹ wo tí Bíbélì sọ nínú ìwé Ẹ́sọ́dù orí 22. Ẹ́sọ́dù orí 22.
He says something that makes me to feel like, ah, even it seems as if Heavenly Father does more than my earthly father.
Ó sọ nǹkan kan tó jẹ́ dàbí ẹni pé bàbá tí bẹ ní ọ̀run gẹ́gẹ́ bí bàbá ayé ni.
Which is true, he does. Look at what he said. He said, "Ye shall not afflict any or what? Fatherless child. If thou afflict them in any wise, and they cry at all unto me, I will surely hear their, and my wrath shall wax hot, and I will kill you with the sword, and your wives shall be widows, and your children fatherless." You know what God is saying?
Ẹ mọ̀ tí èyí sọ, Ọlọ́run sọ pé, Bàbá rere ni mò ń ṣe.
God is saying, I am a good father.
Amen.
I'm the heavenly father. I'm even better than your earthly father.
Pé bàbá ọ̀run ni mí, mo sì sàn ju bàbá rẹ̀ ayé lọ. That's right.
Amen.
If anybody tries to hurt us, if we cry to our earthly father, tó bá jẹ́ sójà ni, tó bá jẹ́ daddy that man. Tẹ bá débẹ̀ tí sójà gbé bọ́ wọ́n jẹ́ méjì àbí mẹ́ta, wọ́n ní, ọmọ ìwọ náà má worry, tó bá dìgbà mi, màá mú màá yan.
If somebody
Ó ní iye tá a lè ṣe, àbí bẹ́ẹ̀ kọ́ ni bàbá ayé yìí?
There is limit to what we can do as earthly father.
But when it comes to our heavenly Father, he knows how to make sure that he takes or gets vengeance for us.
Ṣùgbọ́n tó bá di bàbá wa tí ń bẹ ní ọ̀run,
Because he says, "Vengeance is mine."
ó mọ bí ó ṣe ṣe tí ó sì ṣe gbẹ̀san fún wa torí pé ó sọ pé ẹ̀san ni tèmi.
God is saying, "I'm greatest dad
Ọlọ́run sọ pé bàbá tí ó dára jùlọ ni mí.
and I can take care of you."
Mo sì lè tọ́jú rẹ.
I remember attending a function
Mo rántí pé mo lọ síbi ṣíṣe kan tí ó ṣíṣe ọba kan.
of a king, and everybody comes around prostrate to the king.
Gbogbo èèyàn sì ń wá síbẹ̀, wọ́n sì ń dọ̀bálẹ̀, kábíyèsí, kábíyèsí o.
Kábíyèsí o. Nobody dare touch his even ìrùkẹ̀rẹ̀ or his.
Kò sẹ́nikẹ́ni tó lè fọwọ́ kan ara wọn.
One thing happened that I observed that day.
Ṣùgbọ́n ohun kan ṣẹlẹ̀ tí mo kíyèsí lọ́jọ́ náà.
The children of the king were around also.
Àwọn ọmọ ọba yìí náà wà nílé nígbà náà.
And instead for them to approach that podium with Kábíyèsí, they just come around. "Daddy, daddy." I mean, oh,
Wọ́n kàn tọ́ bàbá wọn lọ ní pé ah, daddy o, daddy o, daddy o.
Aṣọ òórùn aṣọ kábíyèsí.
Daddy o, daddy o. Instead of approaching their father as king.
That's a relationship.
Ìbáṣepọ̀ lèyí.
We looked at him from afar with reverence and said, "Kábíyèsí."
Àwa wò lọ́ọ̀kan tí ọwọ́ tí ọwọ́.
The children walk and say, "Daddy."
Àwọn ọmọ tí wọ́n sì tọ́ lọ, wọ́n sì fara
And you are telling me I have a God that owns everything.
Ó sì ń sọ fún mi pé mo ní Ọlọ́run tó ní ohun gbogbo.
And I now say, I'm ignoring you.
Mo wá sọ pé nǹkan ọkún.
No, you shouldn't.
O gbọ́dọ̀, kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
I pray because it's my heavenly Father.
Mo ń gbàdúrà torí pé bàbá mi ti ń bẹ lọ́run ni.
Not only do I pray because it's my heavenly Father,
Kì í ṣe pé mo kàn ń gbàdúrà torí pé bàbá mi ti ń bẹ lọ́run nìkan ni.
I pray also because he is flawless to be allowed.
Mo ń gbàdúrà torí pé kò ní àbàwọ́n, kò ní àbàwọ́n láti bu ọlá fún.
He is our Father in heaven.
Ó jẹ́ bàbá wa ní ọ̀run.
He is flawless to be allowed.
Kò ní àbàwọ́n kankan láti bu ọlá fún.
It's not only that he's heavenly Father,
Kì í ṣe pé ó kàn jẹ́ bàbá ọ̀run nìkan, ṣùgbọ́n ó jẹ́ bàbá mímọ́.
but he's a holy Father too. In that verse 9, the Bible says, "And after this manner, therefore, ye pray ye, Our Father which art in heaven."
Ní ẹsẹ̀ kẹsàn-án,
What goes next? Hallowed be thy name.
Kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ.
In that verse 13, the Bible says, "For thy is the kingdom and the power and the glory forever." He said, listen, despite the fact that he's my father,
Ó sọ pé bó tilẹ̀ jẹ́ pé bàbá mi ni,
there's a way you greet your father, there's a way you approach your father.
ó ní bí ó ṣe kí bàbá rẹ, ó ní bí ó ṣe tọ̀ bàbá rẹ lọ.
If you give your father some respect,
Tí o bá fún bàbá rẹ láwọn àpọ́nlé kan, Mo ṣe sọ.
like I've said, you will never ignore him.
O ò ní fojú parẹ́.
You will want to say, "Hello, Daddy. No matter what you have done, you are always my daddy. I will always come to you."
Ó fẹ́ sọ pé bàbá mi, ohunkóhun tí ó bá ṣẹlẹ̀, bàbá mi ni ó gbà gbogbo, ó sì mọ wá gbà gbogbo.
It should be allowed, it should be referenced.
Ó gbọ́dọ̀ jẹ́ tí ọ̀wọ̀ tí ọ̀wọ̀.
If you say, "I'm only going to God because of what I'm getting from God,"
Tí o bá sọ pé mo kàn ń tọ Ọlọ́run lọ torí ohun tí mò ń gbà lọ́wọ́ rẹ ni,
then you are not respecting him for who he is really is.
ó túmọ̀ sí pé o ò bu ọlá fún ẹni tí í ṣe ni.
Ah, is my father, is true.
Bàbá mi ní tòótọ́.
Bó ti wù kó jẹ́ bàbá mi tó lójú tí mo lè ṣe sí bàbá mi náà.
But no matter what, there is limit to what I can do to my father.
Tó yẹ kí n lè gbá wọn lẹ́nu.
Should I slap my father?
Daddy. So màá tún fi tọ̀wọ̀tọ̀wọ̀, in respect, I want to still say, "Daddy, I honour you."
Nínú ọ̀wọ̀ àpọ́nlé yìí tó sọ pé "Ah, bàbá mi, mo bọlá fún yín."
So because I honor him, I allowed him being holy who he is, makes it that I should go to him in prayer. I should talk to him. I cannot say because I'm your son as a king and say I'm your son as a king, I can do whatever I like. Tó bá tó bẹ́ẹ̀ náà, bàbá ọba abófẹ́ forí adé gégùn fún ọ ni.
So mo gbọ́dọ̀ lè bu ọlá fún gẹ́gẹ́ bí bàbá mi.
Ọmọ ẹ̀ o tí- Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bó ti wù kó jọ́ ọmọ tó, tí ò bá fẹ́ fi ọ̀wọ̀ fún bàbá rẹ̀, tí ò sì fẹ́, ó lè mọ̀ dì mọ́ mi gẹ́gẹ́ bí ọmọ sí kábíyèsí. Ṣùgbọ́n tó bá tó ìṣẹ́jú pé o fẹ́ mọ rí mi fí, màá fi hàn. Ẹ jẹ́ n sọ, mi ì mọ̀ bóyá mo sọ eléyìí rí. Mo ti sọ̀tàn rí.
I don't know if I have said this.
Fíìmù ni, ó ti pẹ́ tí ń gbà mo wà.
It was a film.
Àwọn èèyàn bá ń dúró de Kábíyèsí, ayaba ni.
People people were waiting for the king.
Wọ́n ń dúró de kábíyèsí láàfin. Kábíyèsí dá o, kábíyèsí dá o.
Waiting for the king. Where is the king?
Kábíyèsí ò bá jáde.
The king did not come out.
Olórí bá wọnú ilé lọ, ló bá rí pa kábíyèsí wà ní ilé ìwẹ̀.
And the queen entered and discovered that the king was in the bedroom.
Bó ṣe délé ìwẹ̀, Kábíyèsí, àwọn èèyàn ti ń dúró dè yín ti pẹ́.
On getting there, she said, "King, the king, people have been waiting for you so long."
Kábíyèsí ní, èmi ń kábíyèsí.
And the king said, "I am the king."
Wọ́n máa ń dúró dọba náà ni.
And they used to wait for the king.
Ọba èdúró dè èèyàn.
King doesn't wait for anyone.
Wọ́n dúró náà ni.
They have to wait.
Ó kàn fẹ́ kọjá lọ́gàn ni. Mi ò mọ mi ò mọ bọ́ọ̀lù ń ṣe ṣe gẹ̀ kí ní yẹn wọ́n rẹ̀ náà ní kábíyèsí tí gbogbo wọn dúró dè.
And he was He was He was coming as he was coming. God just
Kábíyèsí kan, ah, God just what? Ẹ yẹn wọ́n rẹ̀ náà ní kábíyèsí.
This thing, this thing is the king.
So kábíyèsí ṣàgbọ́ kó sọ̀rọ̀.
And the king heard that and he could not say anything.
Ó kàn jáde síta ńgbà tó wẹ̀ tó dress tán, ló ní kí wọ́n lọ gbé bàbá àti ìyá ìyàwó òun, kí wọ́n lọ pa wọ́n.
After bathing, he came back. He came out and he ordered the execution of his in-law.
Ní olórí wá gbọ́.
And immediately the queen heard that.
Kábíyèsí. Kí ló dé? Kí ni?
She shouted, "Kábíyèsí, why this?
Bàbá mi.
Why should they do this?"
Ṣé bó oníyẹn wọn rán ni mí?
And he replied, "You said I am nothing."
Mo fẹ́ fi pé bí mo ṣe jẹ́rán wọn rán yẹn, agbára tó wà lára mi ẹ ṣe kékeré.
So, and I want to show it to you that even that as you said that I am nothing, I am powerful.
So torí pé mo wá jẹ́ ọkọ rẹ, àrífín yẹn wá yẹ kó wọ̀ ọ́.
So because I am your husband, you should disrespect me.
So no matter, ẹ mọ̀ pé bọ́pọ̀lọpọ̀ wa ṣe ń ṣe Ọlọ́run ni is my father.
And that is how many of us deals with God.
Tẹ́ bá wo bí wọ́n ṣe ń practice Christianity lónìí.
And that is almost the same way they practice Christianity today.
The man upstairs. I want to talk to that man upstairs.
Mo fẹ́ bá bàbá tí ń bẹ lórí òkè pẹ̀tẹ́lẹ̀ ń orí òkè ń sọ̀rọ̀. Shame.
Kẹ́ mọ́ approach olùgbàlà Ọlọ́run àwọn ọ̀run bí ìgbà tẹ́ ń bá tọ́jú sọ̀rọ̀.
Approaching the Savior like that, approaching the King, the God of gods, as if you are communicating with thugs.
Aláwọn orin kan ti wà tẹ́ mọ́ gbọ́ tí wọ́n mọ̀ ṣe tuálè bàbá.
Even there are some songs that they have to be hailing, they have to be using slang for Jesus.
Fún Jésù. Lẹ́nu àwọn so-called Christian.
It's a shame.
Torí pé ó jẹ́ bàbá rẹ, ìyẹn ò túmọ̀ sí pé kó o rí fín.
Because it's your father doesn't mean you should disrespect him.
And because he doesn't want you to disrespect him, that's why he said, when you come to me, you still come with reverence. Hallowed be thy name.
Torí pé kò sì fẹ́ kó rí òfin, ìdí tó sọ pé tó o bá wá síwájú rẹ̀, wá pẹ̀lú ọ̀wọ̀ pé bàbá mi ti bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ forúkọ rẹ̀.
Why pray?
Kí ni ìdí tá a ṣe ń gbàdúrà?
We pray to recognize God as who he is.
À ń gbàdúrà láti kíyèsí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí ṣe.
He is our heavenly Father.
Ó bàbá wa ọ̀run ni.
He is our Father in heaven.
Ó jẹ́ bàbá tí ń bẹ ní ọ̀run.
He is flawless to be allowed.
Kò ní àbàwọ́n láti bu ọlá fún.
Second reason why pray.
Ìdí kejì tá a ṣe ń gbàdúrà.
Prayer is relinquishing glory to whom it is due.
Àdúrà ó ń fi ògo fún ẹni tí ó tọ́ sí.
I said prayer is recognizing God as who he is.
Mo sọ pé àdúrà jẹ́ láti dá Ọlọ́run mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ṣe.
And prayer is also relinquishing glory to whom it is due.
Ṣùgbọ́n àdúrà náà ó mú ògo fi òun mú ògo lọ fún ẹni tí ó tọ́ sí.
You know, like the story I said about that young lady that is thinking it's action that brings you blessing. It's nothing but your action.
Má gbàgbé ìtàn tí mo sọ nípa ọ̀dọ́bìnrin pé iṣẹ́ rẹ òun ló mú òun wá fún ọ.
Òun lòun sọ. But when it comes to you, you are saying it's not my action,
Ṣùgbọ́n tó bá ní ṣe pẹ̀lú ìwọ, ó sọ pé kì í ṣe iṣẹ́ mi.
it is God that is making it possible.
Ọlọ́run ló ń jẹ́ kó ṣeé ṣe.
God told the Israelites that when they become even rich, they get to have what they have need in their land. They should not forget that it is, don't think it's by your might. Oh.
Ọlọ́run sọ fún àwọn Ísírẹ́lì pé tẹ́ bá dé ilẹ̀ ẹnì tí ẹ rí ohun gbogbo ọ̀rọ̀ tẹ́ rí, ẹ má gbàgbé pé kì í ṣe nípa agbára yín.
Don't forget it is God that give you power to do what you have done.
Ẹ má gbàgbé pé Ọlọ́run ló fún yín lágbára láti ṣe ohun tẹ́ ẹ ṣe.
You know, as a child of God, whatever it is that we get, you know what we do?
Ọmọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ohunkóhun tá a bá ní, ọmọ tá a ṣe, Ọlọ́run ẹ̀yin lẹ jẹ́ ó ṣe ṣe.
We say it's God that made it possible. That is relinquishing.
Amen.
Leave it
Èyí ni pé fífi ògo
and say, whatever it is that I supposed to say, I am. Èmi mo wà ńbẹ̀.
Jíjọ̀wọ́ ohun gbogbo tí ó bá ní ṣe pẹ̀lú pé fífi ògo fúnra ẹni, jíjọ̀wọ́ rẹ̀ fún Ọlọ́run pé Ọlọ́run ni.
Is. Is.
Prayer is relinquishing glory to whom it is due.
Àdúrà ó ń jọ̀wọ́ ògo fún ẹni tí ó tọ́ sí.
And the Bible makes us to understand in that verse 10.
Bíbélì sì jẹ́ kó yé wa ní ẹsẹ̀ ìkẹwàá ọ̀hún.
He said, "Thy kingdom come, thy will be done in earth as it is in heaven."
Ó ní kí ìjọba rẹ dé. Ìfẹ́ tirẹ̀ ní kí a ṣe láyé bí a ti ṣe ní ọ̀run.
So prayer is simply say, it is his way that should be done on earth and in heaven.
Àdúrà ń sọ wípé ìfẹ́ rẹ̀ ló ń ṣe láyé àti ní ọ̀run.
That means I'm saying to God that whatever you want done in my life should be that way. It's how you want it done that it should be.
Tó túmọ̀ yìí pé mo ń sọ fọlọ́run pé ohunkóhun tí o bá fẹ́ kó ṣẹlẹ̀ láyé mi bẹ́ẹ̀ ni kó rí ohun tó bá fẹ́ bẹ́ẹ̀ ni.
I'm relinquishing my way to your way.
Mo ń jọ̀wọ́ ìfẹ́ mi fún ìfẹ́ rẹ.
It's your kingdom that must be done, that must be here.
Ìjọba rẹ ní ìfẹ́ rẹ ni kó sì jẹ́ ṣẹ.
Like saying, "God, you know better, have your way."
Bí pé Ọlọ́run ó mọ̀ ìwọ ló mọ̀ dára jùlọ. Ṣèfẹ́ rẹ.
Not only is, not only is it about saying God should have his way, it's also about saying God should have his will.
Kìí kàn ṣe pé ká kàn sọ pé Ọlọ́run jẹ́ kí ìfẹ́ rẹ kí ọ̀nà rẹ kó ṣẹ ṣùgbọ́n sọ pé Ọlọ́run jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣẹ.
It is his will that should be done on earth and in heaven.
Ìfẹ́ Ọlọ́run ni kó ṣẹ láyé àti lọ́run.
In that verse 10 also, he said, "Thy kingdom come," abi?
Ní ẹsẹ̀ kẹwàá ọ̀hún bákan náà. Ó ní kí ìjọba rẹ dé. Yes.
I want your way.
Mo mo fẹ́ ọ̀nà rẹ, mo fẹ́ ìfẹ́ rẹ kó ṣẹ.
Thy will be done. I'm not only asking for his way,
Mi ò kàn fẹ́ ọ̀nà rẹ̀ nìkan.
I'm also relinquishing my will.
Mo tún jọ̀wọ́ ìfẹ́ mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
As a child of God, I'm getting to a stage whereby I'm saying, "Lord, Lord,
Mo ń dé ìkóríta tí màá sọ pé Ọlọ́run, mo ń gbìsà ipá mi.
I'm trying my best. I wish I get that, but not as I will, but thy will be done."
Ó wù mí kí n lè níyì. Ṣùgbọ́n kì í ṣe bí mo ṣe ń fẹ́ o. Bí kò ṣe kí ìfẹ́ rẹ kó ṣẹ.
Is that not what Jesus taught us?
Ṣé ohun tí Jésù tó kọ́ wa kọ́ ìhè mẹ́?
So if I say prayer or agbára mi ni, ṣé ẹ ti rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó wà involved in prayer that is more than what I'm getting.
Tí n bá sọ pé by my power, by my action. But there are ọ̀pọ̀lọpọ̀ ohun ló ní ṣe pẹ̀lú àdúrà.
My action can tell me I'm the one.
Iṣẹ́ mi, ìgbésẹ̀ mi lè sọ pé èmi ni mo ṣe.
But the Bible is teaching me it's about you say he is the one.
Ṣùgbọ́n Bíbélì ń kọ́ mi pé kí n sọ pé òun ni.
No matter what you can do, what you have done or you are doing.
Òun ni. Kò ní ṣe pẹ̀lú ohun tó o lè ṣe tàbí ohun tó ń ṣe. Òun ni.
Prayer is not only about relinquishing power, I mean,
Àdúrà kékan ṣe pé kí a kàn ká jọ̀wọ́ ògo.
relinquishing glory to whom it is due. Prayer is also relying on God for what we need.
Fún ẹni tí ó tọ́ sí nìkan. Àdúrà tún jẹ́ pé gbígbẹ́kẹ̀lé Ọlọ́run fún ohun tá a nílò.
In that verse 12, the Bible says, "And forgive us, I mean, give us this day our," verse 11, abi?
Ní ẹsẹ̀ kejìlá
Verse 11.
Fún wa ní oúnjẹ òòjọ́ wa.
Give us this day our You know what some of us thought prayer is all about is about give us this day our daily.
Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí.
That's why tó ṣe jẹ́ pé táwa míì bá fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀, Olúwa, ebi ń pa mí lónìí o.
Many of us, we want to talk to God. God, I'm hungry today.
Báwo máa ṣe róúnjẹ o?
How will I get my daily bread today?
Àwa mélòó la like kọ́mọ wá bá wa ká kó jí làárọ̀? "Hello, mummy, kí la máa jẹ?"
How many of us, we appreciate our children coming to us early in the morning and say, "Oh, Daddy, Mommy, what are we going to eat?"
The first thing ever.
Ohun àkọ́kọ́.
Kí la máa jẹ? Tí Johnson bá ṣe é rò kò sí wàhálà.
What am I going to eat?
Ṣe mọ̀ ọmọ kékeré lò.
If Johnson did that, we not bother about it.
But Moriah gan bó bá bẹ̀rẹ̀ tó ń ṣe ẹ̀yìn ó máa ní.
But if, but if Moriah did this, that, with spanking, Ah,
Ó yẹ ó ti gbọ́ jù bá lọ. Miss Ọlárẹ̀wájú. Mrs. Ọlárẹ̀wájú dà?
Mama Ọlárẹ̀wájú.
Just now imagine for Roslyn to do that.
Kí Roslyn kó kàn wá ṣe báwọn.
"Mommy, what are we going to eat?"
Mummy, kí la jẹ?
Ẹ gbàdúrà, Olúwa ṣàánú fún mi. Ah.
Jésù ṣàánú fún mi.
Ṣé Ọlọ́run ní jẹ́ kó wá ayé bọ́mọ mi? Because you know that it's not normal.
Torí pé a mọ̀ pé kìí ṣe ohun tó dára.
She has grown to that level to say, "Good morning, ẹ káàárọ̀ mummy.
Ó ti dàgbà dé ìkóra láti tíríta láti sọ pé mummy ẹ káàárọ̀ mọ̀.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín, ẹ ṣé mummy.
Mummy ẹ ṣe mo kí yín.
Ebi ló jí mi láàárọ̀ yìí.
Mummy ṣe rí ebi lọ́ba dé láàárọ̀ yìí o.
Ṣé mọ̀ pé bó ṣe yẹ ṣe mọ́? Àbí is that not the sequence?
Bó ṣe yẹ kó rí nu.
So God is giving us the sequence.
Ọlọ́run náà ó fún wa ní ìtísẹ̀ntẹ̀lé.
I said- Even asking for what you need is a byproduct of prayer.
Pé láti tún béèrè ohun tá a nílò gan lára àwọn ohun àdúrà ni.
Lord, you are my father is the most important thing.
Ọlọ́run bàbá mi ni yín ló ṣe pàtàkì jùlọ.
You are supposed to be reverenced, to be hallowed is the most important thing.
Mo gbọ́dọ̀ bu ọlá fún yín.
Now I have the third one and say, "God, please, can I get something?"
Wọ́n lè pé wọ́n á padà wá pé Ọlọ́run ṣé mo lè rí nǹkan tí ń fẹnu gbá?
And some of some of you say, "Kí la tún béèrè tó ń jẹ́ wà nínú ilé, rice wà, ẹ̀wà wà.
And many of us will be asking, why are we still asking?
Why asking?" Ẹ tí rẹ tó rí rice àtẹ̀wà tí ò lè jẹ.
Some may even have that rice and beans and may not be able to eat it.
I remember when I was growing up, ah, ó máa ń dùn mí gan.
Rántí. Nígbà tí mò ń dàgbà, it used
Ó sì ń dùn mí up till now.
And it's still paining me till now.
Torí Ìgbà tá a bá sick la máa ń mu soft drink.
We used to drink soft drink when we were sick.
Ìgbà yẹn wọ́n á ra Fanta, kí ló fẹ́ mu?
Then they will buy you Fanta. They will even ask you, "What do you want to drink?"
Àì mu Coke o, Fanta ni o. Ah, ẹlẹ́rìn dòdò.
Daddy, I want ẹlẹ́rìndòdò.
Fanta.
I want Fanta.
Fanta and Fanta, wọ́n á wá gbé Fanta yẹn dé.
And by the time they bring that Fanta,
Àbúrò mi ò wá mọ gbàdúrà kọ́ lọ́mọ jẹ lé mu.
And my younger brother will be praying, "Ah, God, he should not be able to drink it."
Because he knows that immediately I cannot drink it, ìwọ lọ mú.
Wọ́n mọ̀ pé lọ́gán táwọn omi ò bá ti lè mú, they will ask him to go and drink it.
To be sincere, èmi náà máa ń gbàdúrà kẹ́gbọ́n mi mọ́ lè mú gbà yẹn náà.
And sincerely, he used to pray the same way for his brother.
Àtò náà. But you will have the Fanta that you wish to take. The food, the best of the best.
Ṣùgbọ́n ó ní Fanta ẹlẹ́rìndòdò tó fẹ́ mu gan.
Kí ló jẹ?
Tó dáa jù, what will you eat?
Ẹran, ẹran.
Ah, I want to eat meat.
Ó yá, lọ ra ẹran sí àmàlà.
Go and buy meat.
Ǹjẹ́ ah,
You will not even be able to eat it.
Ìgbà yẹn lẹ́mọ̀ yìí pé kéèyàn sọ pé, "Olúwa, give me this day my daily bread."
That is when you understand the meaning of God, give me my daily bread.
Brother Ìgbà yẹn gàrí máa ń dùn.
Then you will even enjoy garri.
Téèyàn bá sick,
When you sick,
tí wọ́n bá gbé the best of the best of the food wá,
and they bring the best food, you won't be able to eat it. You will ignore it.
Then you know that is God that is giving you the meal each day.
Ìgbà náà ló mọ̀ pé Ọlọ́run ló fún ọ lóúnjẹ òòjọ́ rẹ.
He's allowing you to eat the food daily.
Ó ń fààyè gbà ọ́ láti jẹ lójoojúmọ́ ni.
Hey, say it's made by your power. Èmi mo róúnjẹ yẹn sílé, èmi mo cook ẹ̀.
You can say, "I bought the food by myself.
Don't worry.
I prepared the food by myself."
Ìjọ tó bá dé hospital tí wọ́n fún wọn pure water, wàá mọ̀ pọ́lọ́ ló ń jẹ.
Don't worry. They offer you pure water, you realize it is God who made it to happen.
Ẹ kò lè jẹ́ ẹnu ò gbé nǹkan, ẹ bá wa pass line.
Couldn't eat it.
Ẹ ìgbà yẹn Olúwa, tẹ bá lè jẹ́ ǹjọ́.
Ẹ fi ẹ fún lómi ẹ mọ́. God, please, if you can allow me to have it today.
Ẹ ti rí kí wọ́n mọ gbàdúrà, Olúwa jọ̀ọ́ jẹun, kẹ́nu ẹ̀ dẹ̀ ṣì kọ́ ẹ tí rí.
Sometimes they will eat, they will be praying, "God, please give him the appetite to be able to eat."
Ẹ tí gbàdúrà fáwọn ọmọ yín tó bá ní malaria. Then you know it's God that gives you day by day. Then you will understand the importance of going to Him in prayer every day.
Ìgbà náà ló mọ̀ pé Ọlọ́run ló fún ọ lójoojúmọ́. Ó sì nímọ̀ pàtàkì lílọ síwájú rẹ̀.
Prayer is relying on God for what we need.
Nínú àdúrà lójoojúmọ́. Àdúrà. Gbẹ́kẹ̀lé Ọlọ́run fún tó nílò.
We need food daily. Apart from I have the food or I don't have the food, it's my job to say, "God give."
Yàtọ̀ fún pé-
Wọ́n ti serve oúnjẹ sílẹ̀ tó jẹ́ pé nǹkan kan tó ṣẹlẹ̀ ń ta ni ò jẹ́ ká lè jẹun. A dẹ̀ fóúnjẹ lẹ̀ alẹ́ la tó wá jẹ́. Bóyá a church member calls that we want to, I mean, all the "I'm hungry, ẹ bá mi."
Ìyàwó mi, ebi ń pa mí, ẹ bá ṣe nǹkan kan.
I mean, ah, gírí gbígbé, àbí àmọye, ẹ̀ẹ́dẹ̀ sálọ.
Yes,
Ah, yẹn gan ti kú mọ́ wa nú. You know why?
We lost the appetite.
Sometimes you don't get to eat it.
Lọ́pọ̀lọpọ̀ gbà á ní lè jẹun.
Ìyẹn àwa túnú o.
And that is for us.
But just imagine those that they cook. Wọ́n ní former governor kan wà tí wọ́n ní wọ́n ti serve oúnjẹ sórí table. Ó kàn ní pé kó ń lọ bathroom.
Former governor who was served with food.
Wọ́n níbẹ̀ wọ́n jókòó sí.
He entered the bedroom and he died there.
Àmì sọ bẹ́ẹ̀. Wọ́n jókòó sí. No, sincerely, that you have the opportunity to eat.
Pé ẹ láǹfààní láti jẹun. Amen. Ògo.
We rely on Him for our daily bread.
A gbẹ́kẹ̀lé fún oúnjẹ òòjọ́ wa.
We must rely on Him for debt bearing. Pé ó bá wa dá ẹ̀ṣẹ̀ wa, ó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
A gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé pé ó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
In verse 12, he said, "And forgive us our debt as we forgive those."
Ní ẹsẹ̀ ìkejìlá, ó ní ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jì.
Forgive our what? Sorry, I'm far behind today.
Ẹ̀ṣẹ̀ wa. Ẹ má bínú.
Our time is fast spent.
Mo pẹ́ díẹ̀ lónìí.
Àbí ṣé kí n stop back? Ẹ jẹ́ n parí last one.
Or should I stop?
Ẹ má bínú.
Let me finish the last one, please.
Sorry. The time is fast spent. I'm supposed to have stopped for prayer. Number four.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Prayer is resting on God's wisdom to navigate life.
Àdúrà ó ní gbígbé sísinmi lé ọgbọ́n Ọlọ́run láti rìnrìn àjò ayé.
If you don't pray because you reference God, because he's your father, because he allows you to eat,
Tó o bá gbàdúrà torí pé o bu ọlá fọlọ́run, tàbí torí pé ó jẹ́ bàbá rẹ, tàbí torí pé ó gbà ọ́ láàyè láti jẹun,
you will pray because he's the one that can guide your steps.
ó gbàdúrà torí pé òun ló lè tọ́ ipa ọ̀nà rẹ.
We rest on the one that can direct our paths.
A sinmi lé ẹnìkan ṣoṣo tó lè tọ́ ipa ọ̀nà wa.
Prayer is resting on God's wisdom to navigate the future.
Àdúrà ní láti gbẹ́kẹ̀lé ọgbọ́n Ọlọ́run láti tọ́ ọjọ́ ọ̀la.
The Bible makes us to understand that there's none of us that can direct our ways, our paths.
Bíbélì jẹ́ kó yé wa pé kò sí ẹnikẹ́ni nínú wa tó lè tọ́ ìṣiṣẹ́ rẹ̀.
Kò sí nípasẹ̀ ènìyàn láti tọ́ ìṣiṣẹ́ ara rẹ̀.
It is not in our way to To honor
And in that verse 13, the Bible says, read it with me. Turn your Bible there. Matthew chapter 6, verse 13.
Ẹsẹ̀ 13.
The Bible says, "And lead us not."
Má sì fà wá sínú ìdánwò.
Are you there? Read with me. "And lead us not into what?
Má sì fà wá sínú ìdánwò.
But deliver us from what?"
Ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Amen.
Listen.
Gbọ́.
Ká tiẹ̀ ní pé iṣẹ́ apá mi
Assuming it is by my action that will make me to make it in life.
ó ló máa jẹ́ kí n make ẹ̀ láyé. Ṣé iṣẹ́ apá mi náà ni ó dáàbò bò mí?
Can my action guide me?
No, I'm telling you, ṣe àìmọye ẹni tó ní bodyguard, tó ní gbogbo ẹ̀, tí kú dẹ̀ rọra gbé jáde láàrin.
Even those with bodyguard, those with security that died.
There was a sad story in Ibadan. He's a popular instrumentalist. Owning lot of things. Ó lówó and everything.
Has money, has everything.
Well known by all musicians, almost in Nigeria, but at least in the southwest.
Wọ́n mọ̀ dáadáa gẹ́gẹ́ bí kọrinkọrin.
And they said he was in his, in fact, he never allowed anybody to enter this place or stuff like that. He sleeps with his equipment
Gbà àwọn èèyàn láti wọ ọbẹ̀, ó máa ń sùn pẹ̀lú àwọn irinṣẹ́ rẹ̀ ni.
so that nobody will touch that place. He sleeps alone in his in his place of work.
Kẹ́nikẹ́ni má lè fọwọ́ kàn án. Ó máa dá sùn ni níbi iṣẹ́ rẹ̀.
Warehouse. Thank you.
Níbi tó kó àwọn irinṣẹ́ rẹ̀ sí.
And they said he just died
Ó kàn kú bẹ́ẹ̀.
at the door, trying to open the door, probably to call someone that something is wrong.
Ó ń gbìyànjú ó ń gbìyànjú láti ṣílẹ̀kùn, ẹnu ọ̀nà ló sinmi sí, ló kú sí.
He had money, probably security,
Ó lówó, ó sì ní àwọn ẹ̀ṣọ́ aláàbò,
probably whatever it is that he has.
Ohunkóhun tí ò bá ní ó ní.
Then he found out that it's not by power, not by money, not by anything.
Ó wá kíyèsí pé kìí ṣe nípa agbára, kìí ṣe nípa owó, kìí ṣe nípa ohunkóhun bí kò ṣe nípa Ọlọ́run.
It's by him. As Christians, we pray because we need to rest on one that can direct our paths.
Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a gbàdúrà, à ń gbàdúrà torí pé a nílò láti sinmi lé ẹnìkan tó lè tọ́ ipa ọ̀nà wa.
We pray because we need to rest on the one that can deliver us from evil.
A sì ń gbàdúrà torí pé a nílò láti sinmi lé ẹnìkan tó lè gbà wá lọ́wọ́ ibi.
In that verse 13b, the Bible says, "But deliver us from evil."
Ó ní gbà wá lọ́wọ́ bìlísì.
Ṣé ẹ mọye evil tó ti ṣẹlẹ̀ láyìíká wa?
You know how many evil that has happened in our environment?
Ṣé ẹ mọ bí tẹ́ ẹ ti gbà kọjá tọ́lọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀?
Many places you've been to that nothing has happened to you.
Ṣé ẹ mọ in tó ti ṣẹlẹ̀ tẹ́ wá wá pé, "How did that happen?" Ah, are you telling me?
Many that has happened that you even You marveled, how did it happen?
So when I'm going out each day and I'm committing my ways to the Lord, and somebody comes and say, "Hey, forget about it.
Nígbà tí mo lọ, tí mo fi ọ̀nà mi lé Ọlọ́run lọ́wọ́, ẹnìkan sì wá sọ pé,
It's not God that gives you anything. You are the one that will do it by your power." I tell that person, even if I make money by my power, I cannot protect myself by my power.
Tí bá rówó nípa agbára mi, lè dáàbò bóra mi nípa agbára mi. Amen.
I can't stay alive by my power.
N lè wà láyé nípa agbára mi.
Why pray?
Kí nìdí tá a ṣe ń gbàdúrà?
I've given you a lot of reasons tonight.
Mo ti fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìdí láṣálẹ́ yìí.
Prayer is recognizing God as who He is.
Àdúrà ní kíkíyèsí Ọlọ́run fún ẹni tí ṣe.
Prayer is relinquishing glory to whom it is due.
Àdúrà ní jíjọ̀wọ́ ògo fún ẹni tí ó tọ́ sí.
Prayer is relying on God for what we need.
Àdúrà ní gbígbẹ́kẹ̀lé Ọlọ́run fún ohun tá a nílò.
And prayer is resting on God's wisdom to navigate life.
Àdúrà òun ni láti sinmi lé ọgbọ́n Ọlọ́run láti tọ́ ipa ọ̀nà wa.
Do you have reasons to pray now?
Ṣé o nídìí láti gbàdúrà báyìí?
Do you have reasons to pray?
Ṣé o nídìí láti gbàdúrà?
I pray that the Lord will help us and guide us.
Gbàdúrà pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò sì tọ́ wa.
That we never stop praying
Pé a ní sinmi láti gbàdúrà
because of what we are yet to get from God.
nítorí ohun tí a fẹ́ gbà tí a ti gbà lọ́wọ́ Ọlọ́run.
But we continue to pray because of who God is to us and who He is who is He to us.
Ṣùgbọ́n a máa tẹ̀síwájú láti gbàdúrà nítorí ohun tí Ọlọ́run ṣe fún wa àti àti ẹni tí í ṣe.